Jẹun. Èyí tí mo mú dání mo máa sọ.
Ṣẹ̀wárẹ́ ni ó bá wá bà àbàgbé lẹ́yìn kó lọ tún bẹ̀ ṣe. Yóò dáa fún yín. Ẹ ní sàṣetì. Àkọ́kọ́ tí yóò máa dáa. Tí yóò ní bàjẹ́. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Yóò dáa fún yín o. Yóò dáa fún yín o. Ìkọ̀ọ̀kan yóò dáa fún yín o. Ìkọ̀ọ̀kan yóò dáa fún yín o. Ẹ má bọ̀ kọ̀ọ̀kan. Yóò dáa fún yín o. Níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Yóò dáa fún yín kọ̀ọ̀kan. Èmi yóò dáa fún yín. Kọ́bọ̀ kọ́bọ̀. Yóò dáa fún yín o. Kẹ́tẹ́kẹ́tẹ́ pamọ́, kẹ́tẹ́kẹ́tẹ́ pamọ́. Yóò dáa fún yín. Ó wù ó yó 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 yó.
Olúfúnmiláyọ̀ Omíkunlé rèé o, àjèjì ara Ìrẹsà, ọmọ elépo tí ń rúgbà gẹ́gẹ́gẹ́, a kò jíjà oyè mọ́dẹ nírẹsà o, ọmọ èkó rọ̀rì gidigidi tó ń gbọ́n tilẹ̀ lájèjì ilé. Mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo tẹnu bọgbá elépo, mo fàgbọ́n sálẹ̀ búyọ́lá lọ. Ọmọ àjèjì dúdú lẹ́gbọ̀n, pupa làbúrò, ọmọ kèké ṣubú kèké ń dè, ọmọ àdèsí tó ń pọ̀ lẹ́wù, ọmọ ìrókò tẹrẹ tó ń gbé ní gbèrè ọ̀ra, bó ti ń gbẹbọ lọ́wọ́ ọ̀ra bẹ́ẹ̀ ló ń gbè tútù lọ́wọ́ àwọn òkè. Ọmọ iná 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 iná, mo lọ́rin yọ̀pá, mo ṣe bí wọ́n nara wọn ni. Olúfúnmiláyọ̀dé o, ẹ wá bomi ọgbọ́n mu. Ó yẹ bá mi pàjẹjẹ o, àjẹjẹ o, ẹ pàjẹjẹ kí n gbọ́. Àjẹjẹ o, àjẹjẹ ara Ìrẹsà rẹ o. Àjẹjẹ o, Fúnmiláyọ̀ Omíkunlé. Àjẹjẹ o, ó tún ti dé pẹ̀lú ọ̀rọ̀ ìṣe. Àjẹjẹ o, ó tún ti dé, ẹ wá bomi ọgbọ́n mu. Àjẹjẹ o, ọ̀rọ̀ má sọ kò lè yó. Àjẹjẹ o, ó ní èyí tí.
Daddy. O tiẹ̀ kí mi pé ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́.
You see, so ká ní pé mi ò tètè jáde nsìn kí n notice bó ṣe máa dẹ̀ lọ sí shop nìyẹn tí ò ní jẹ́ kí n mọ̀.
Ṣebí mo lọ sí ṣọ́ọ̀bù lánàá náà. Tí n bá dẹ̀ lọ náà, ilé náà ni mo máa padà sí.
Sure. Dear, you see, mi ò mọ̀ bí òun green tí mi ń rí àbí bí o ronú bí mi ṣe ń rò because ó ti ń lọ sí bí ọwọ́ 12. No, mo wá wò pé, you see, mi ò dẹ̀ tí masticate anything, as in mi ò tí ì jẹun.
Ìrònú èmi àti yín kò lè papọ̀ o. Because ṣe mọ̀ pé ẹ ga díẹ̀ jù mí lọ. Ẹ̀hẹ́, sómi lè ronú bẹ́ẹ̀ ṣe ń ronú.
Yeah, right. Mi kàn mi, as in, tí mò ń try sọ ni pé bóyá mo tiẹ̀ lè rí just a little change, very small, kì í ṣe something big, tí mo lè fi get bí noodles, bó dẹ̀ jẹ́ bread náà.
Ọ̀rọ̀ yín yé mi. Ibi tẹ́ tí mu bọ̀, ibi tẹ́ mu dé àti ibi tẹ́ máa padà mu lọ́nà, gbogbo ẹ̀ ló yé mi. Ah, gbogbo ẹ̀ ló yé mi o. Kò sí owó kankan lọ́wọ́ mi bẹ́ẹ̀ ṣe wò mí o. Lẹ́yìn change tí mo máa fi gbé ọ̀kadà dé shop nìkan ló wà lọ́wọ́ mi bí mo ṣe wà yìí. Gbogbo owó tó wà lọ́wọ́ mi pátápátá, òun ni mo ti kó fáwọn ọmọ yín kán kó lọ sí school. Torí pé week exam la wà yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò èmi yìí, ojú máa ń tì mí. Ẹ̀hẹ́n, orú dẹ̀ ti mú mi o. Orú yín mú mi gidi gan ni o. Torí ẹ̀dìyẹ ńláàgùn, ìyá rẹ̀ ni kò jẹ́ ká mọ̀ o.
It's okay. Toru tó mú ẹ̀yẹn ó yé mi, ó dẹ̀ yé wọ̀ náà. Ọba alálàáfíà tó máa ń fẹ́ atẹ́gùn síyàn, á blow breeze sí ẹ, so sorry about that. Ṣòrí nípa tó ń jẹ yẹn tí ò bá yọ, I can still hold myself. Mi ò ní ṣàníyàn. Bíbélì gan sọ pé ká má ṣe àníyàn lásán. Mi ò ní ṣe àníyàn oúnjẹ yẹn, oúnjẹ máa ṣe àníyàn.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rí tá bá ti jọ ń sọ̀rọ̀ báyìí tí inú ti ń bí mi, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ dá ìbínú yẹn sílẹ̀, tí mo wá ń bínú, tí mo wá ń sọ̀rọ̀, ẹ wá máa lo àwọn ohun tó jẹ́ pé àwọn èèyàn tó bá ń gbọ́ wọ́n ní à woman yẹn aláṣejù ni. Ẹ wo, ṣe rí ibi tá a bá dé yìí, a ní láti túnra wa. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ o. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, obìnrin ni mí, wọ́n bá lágbára mi mọ̀. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Ó ti ń take shape. Ó dẹ̀ ti ń yé mi sìn. Though it's becoming repugnant, opprobrium and ignominious. Because ó ti wá ń di pé àwọn adolescent problem ti ń gbé mi ṣánlẹ̀. So àwọn adult problem ti ń gun orí ẹ̀. As in, ìyà kéékèèké ti ń dé, ó ti ń gbé mi ṣánlẹ̀, ńlá ti ń gun orí ẹ̀. Ìyà ti fẹ́ máa jẹ baálé ilé. I gotta do something.
Ọ̀rọ̀ má sọ kò lè yó àjèjì o. Ó ní èyí tí mo mú màá sọ ọ́ nù àjèjì o.
Over 2.5. That's three goals, okay.
Hello ma.
Mo trust Chelsea.
Mi ò ní problem pẹ̀lú yín. Call yín náà ni mò ń dúró dè. Tó bá pọ̀ sí bóyá bíi 3 minutes kẹ́dé ṣọ̀bẹ pé màá block yín. All right. Ah, welcome, darling.
Daddy,
God bless you.
Yeah, good afternoon. Yeah, it is well with you.
Mummy, wọ́n sọ fún wa ní school pé tí a bá ti mú owó English textbook wá pé àwọn ò ní jẹ́ kí a dúró sí school ní ọjọ́ Monday. Wọ́n dẹ̀ tún sọ fún mi ní school àwọn fún mi wípé tí kò bá ti mú school balance ẹ̀ wá ní ọjọ́ Monday pé kò ní exam.
Ṣé gbogbo ẹ̀ náà nìyẹn? Kò jù bẹ́ẹ̀ lọ. O ní láti káyà sókè. Èmi ni mo bí yín. Ojúṣe mi dẹ̀ ní láti provide anything tẹ́ bá ti nídìí ní school fún yín. Ẹ ní problem pẹ̀lú yẹn. Mo ti ṣe oúnjẹ yín sínú kitchen. Tó bá ti wọnú lẹ́sìn, kò ṣanra fábùrò ẹ̀ kí ìwọ náà ṣanra. Kẹ́ jẹun, kẹ́ ṣe assignment yín. Ẹ wọlé. Ẹ má ṣe àṣeyọrí ayọ̀ lágbára Ọlọ́run.
Irun ọmọ yẹn fine, as in, ó di, you made it very well. Irun ló dì síbẹ̀.
Èmi ò kí ń ṣe onídìrí.
Darling, lórúkọ Jésù kò ní rẹ̀. Àjàgà yóò ní jábọ́ àsìn, ẹrù yìí tó ń gbé ọrùn ò ní wọ̀ ẹ́. Èmi náà Ọlọ́run á pèsè fún mi, màá ṣe lákọ. Eh? You see? Darling, sorry, ọ̀rọ̀ ní àwọn ọmọ ìsọ̀kalẹ̀ tó fọ́ kalẹ̀ bí ẹ̀kọ́ lọ́rin. You see, they said Monday, and I look at the situation that today is Friday, then we have just 2 days. Tá a bá fi máa bọ́ sí Monday, ó rí pé ó ti close gan, so máa wò pé kí la ṣe máa rọ́gbọ́n ẹ̀dá, kójú má tì wá.
Ojú ò tiẹ̀ lè tì mí ná, torí mi ò di ẹrù ìtìjú bẹ́ẹ̀ ṣe ń wò mí. Gbogbo kómìdì kò mi, eré tí mo bá máa sá, tí n bá lọ sí ṣọ́ọ̀bù lọ́la, nǹkan tí mo bá ti tà, máa kó wálé. Táwọn ọmọ mi bá ń lọ school lọ́jọ́ Monday, máa kó fún wọn.
See, n tó ṣẹlẹ̀ kì í ṣe pé bí amúrírora mi pin náà, ṣe understand? Èmi náà máa sáré, you see, sórí odd tó wà ń bí tí Liverpool bá fi lè ná Barca, ìyanu á ṣẹlẹ̀ Ọlọ́run. Bọ́ irun ọmọ yẹn fine. Ṣé wọn yẹn wà fine? Kò dẹ̀ dáhùn. Àbí mo ti ń constitute nuisance? Ọ̀rọ̀ mi kò tà mọ́ àbí? Ọ̀gá báyìí. But God, why? Ìdààmú fẹ́ ṣe gbogbo eré ìdá. Àwọn ọmọ mi ti ń throw greetings sí mi. Wọ́n kíyà wọn very closely. Wọ́n kí èmi from afar. That is, mo ti ń jìnnà. Okay. Chelsea. Tá bá tiẹ̀ ta ilé tí mo jẹ, I will surprise her. Go go.
Ọ̀rọ̀ má sọ kò lè yó àjèjì o. Ó ní èyí tí mo mú màá sọ ọ́ nù àjèjì o.
Ṣọlọ́wọ́ ilé wàá fi sanwó textbook ẹ̀. Balance textbook ẹ̀ mi ò jẹ́ wọ́n lówó mọ́ ọ́n. Gbà, tọ́jú ẹ̀. Ṣó wá rówó ilé wàá fi san school fees àbúrò ẹ̀. Má jẹ́ kójú kan ẹ̀ o. Kọ́kọ́ make sure pé wọ́n kọ́ wọnú compound wọn. O sanwó ẹ̀ kó ẹ̀ṣẹ̀ tó máa lọ o. Gbà lọ́wọ́ mi. Ah, má ṣòwò bó ṣe ṣòwò yìí. Ojú ò ní tì ẹ́. Gbogbo alájọbí ló kó dání yìí. Tọ́jú ẹ̀ dáadáa o. Má jẹ́ kó dàpọ̀ mọ́ra wọn. Tọ́jú ẹ̀ dáadáa. Ẹ rí mi báyìí sìn. Ẹ rí pé ẹ léèyàn.
Àfọlọ́hún àfẹ́mi yìí nìkan. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ẹ ṣe àṣeyọrí o, kẹ́ máa gbàdúrà fún mi.
Mummy, textbook fún mi kọ́.
Why are you like this? What do you mean by owó school, I mean owó textbook fún mi? It is superfluous and no choose. Ṣe bẹ́ẹ̀ àṣẹ ìwọ́n ṣe àṣẹ kó kan fún ẹ̀ sìn ni.
Fún mi náà tí ra textbook ẹ̀. Mo kàn ní pé kí n sọ fún mummy torí kó má bàa gbàgbé, tó bá lọ sọ́jà wọ́n á lè bá a get owó láti fi ra textbook ẹ̀.
Ọlọ́run kúkú ràn mí lọ́wọ́. Mo rí bí tìyín sí. Ẹ rí mi báyìí. Tí n bá ti lọ sọ́jà, àdúrà náà ní kẹ́ gbà fún mi. Tí n bá ti tà, máa kó wá fún yín. Tó bá ti dọ̀la, tóun náà bá ń lọ, á mú wá. Ó yá, ẹ tètè máa lọ.
Wọ́n lọ fún wa thank you.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Pẹ̀lú ọkọ mi. Ẹ ṣàṣeyọrí ayọ̀ o. Ojú ò ní tì yín o.
Dear, mi ò mọ̀ bóyá o notice n tí mò ń wò. Ó rí pé àwọn ọmọ yẹn wọ́n kàn dàbí ẹni pọ́n ní different pictures. Bọ́n ṣe ń dàgbà sí wọ́n máa ń jọ mí. You see, mi ò mọ̀ bóyá o rí bẹ́ẹ̀. Wọ́n lọ ń jọ mí. Èyí ẹ̀gbọ́n yẹn especially, ó rí pé ó nà, ó sígbọn ẹ́.
Ọ̀rọ̀ yín kúkú ti yé mi. Làákàyè ni, ó sọnù ni. Ọlọ́run á bá mi pèsè ẹ̀ fún yín. Agbára Ọlọ́run.
Ọ̀rọ̀ máa sọ kò lè yó àjèjì o. Ó ní èyí tí mo mú màá sọ ọ́ nù àjèjì o. Ẹ̀yin òbí, ẹ̀gbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, ẹ̀gbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ.
Oh, this is outrageous. So ìbílẹ̀ wà tí ẹ̀ ń fi ariwo yín disturb oorun tí mi ń sùn nulẹ̀. Ẹ stupid. This is outrageous. It's very sacrilegious. Because ó yẹ kẹ́ ẹ wá nǹkan kan máa ṣe nulẹ̀, but you are here idle. Ìsídà kẹ́ máa fọbọ́ àbí kẹ́ gbálẹ̀ ẹ wá dis. Oh, ó bàyà yín, ó bàyà yín. Ìyá yín ti kọ yín kọ̀kúkọ̀, ó ti jẹ́ kẹ́ mọ̀ pé òun lòún gbé bùkátà nulẹ̀ lẹ ṣe fi mí rẹ́rìn-ín. Ó bàyà yín. Now he.
Wo bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn-ín ni mò ń rí yín bí mo ṣe ń kọjá lọ.
God bless you.
Ẹ mọ̀ pé ìyá Ròmá sọ̀kò lèmi tèmi sọ káàkiri.
God bless you. Tell them.
Ṣé pé torí mọ́mì ló máa ń fún yín lówó, dádì ò rówó fi í lẹ̀. Ìyẹn ò ní kẹ́ rí wọn fín. Ìyẹn ò ní kẹ́ ẹ máa gbọ́rọ̀ sí wọn. Ó tiẹ̀ da.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ó tiẹ̀ da ìyá wa.
No, one constitute nuisance.
Ojoojúmọ́. Aya mi, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Tá a bá lówó lọ́wọ́, ẹ má jẹ́ àfihàn sáwọn ọkọ sáwọn ọmọ.
Tell her.
Tẹ́ ẹ bá ń fi hàn sáwọn ọmọ, wọn ò ní bọ̀wọ̀ fún ọkọ yín. Báwọn bá sì bọ̀wọ̀ fọ́kọ yín, wọ́n ń yẹ̀yẹ́ ẹ̀yin náà ni. Nǹkan tá a bá sọ fọ́mọ lọmọ ń gbọ́, ìwà tá a bá wù fọ́mọ lọmọ ń gbà. Ọlọ́run lè fi owó sí àpò ìyá kó má tí ì sí lọ́wọ́ bàbá.
Good.
Ìyẹn ò ní pé ọkọ yẹn ò ní kó jẹ́ káwọn ọmọ mọ̀.
Èmi ni mi dá lókun wọ̀.
Tó bá ní ìgbà míì tówó bá wà, bóyá wọ́n fẹ́ sanwó school, wọ́n fẹ́ sanwó ilé, a gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ ó mọ̀. Àbáríkà gidi la fi ń rà fáwọn ọmọ wa. Ẹ má jẹ́ ajẹ́ káwọn ọmọ ó mọ̀ pé bàbá àwọn ò lówó lọ́wọ́. Ẹ̀yin bàbá náà, ẹ̀yin náà ẹ wá ṣe ṣe.
A dá fún yín, ìyá wa. Ẹ bá mi sọ fún wọn.
Obìnrin, ó máa ń dùn obìnrin wípé àwọn ló ń gbọ́ bùkátà lé. Wọ́n á wá máa kápá sókè báyìí torí pé àwọn ló ń mówó lẹ́nu lé.
Màmá mi ń ṣiṣẹ́.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe sà?
Mi ń ta tẹ́tẹ́ náà, mi dẹ̀ ń sogúndogójì, mi ń try luck mi online.
Màmá, ṣé ẹ ń gbọ́?
Iṣẹ́ ìyẹn wá jẹ́ iṣẹ́.
Ẹ ń gbọ́ ọ̀rọ̀ tán sọ lójú àwọn ọmọ? Ṣé ọ̀rọ̀ nìyẹn?
Imagine.
Ẹ̀yin méjèèjì, ẹ̀yin ni mo wá sọ òkò fún lẹ́ni o.
See?
Òkò ọ̀rọ̀ àti bàbá àtìyá, bùkátà lè dọwọ́ yín o.
Good.
Ẹ̀yin méjèèjì ẹ wá ṣẹ́ṣe. Ẹni tó bá wá lówó lọ́wọ́ jù kan lọ, ẹ má jẹ́ káwọn ọmọ ó mọ̀.
See, tell her.
Ká ẹ lè lọ́mọ gidi lẹ́yìn wá ọ̀la.
Thank you.
Á dáa fún yín o.
Ẹ ṣé.
Orò má sọ̀kò lèmi o.
Ẹ bá mi sọ̀kò yẹn fún. Kóun tiẹ̀ fara gbọ́.
Ibikíbi tí mo bá ti sọ sí, ẹ ṣàtúnṣe ni o.
Tó ń tán lọ tún
Orò má sọ̀kò lèmi o.
Ẹ ṣeun ìyá wa o.
Ẹ yá ṣàtúnṣe ni o.
Ẹ ṣé ma, ojú òní tì yín.
Ẹ ṣàtúnṣe o.
Kó sọ̀kò yẹn kó bà ẹ́ because you are not doing well. Ẹ ṣé dókò fara gbòkò.
Ṣé ẹ ń gbọ́? Ẹ̀yin ọmọ yìí, ṣé fẹ́ sọ mí lẹ́nu ni? Ṣé mo kọ yín bẹ́ẹ̀? Ẹ wo adúrò ọ̀rọ̀ tí ìyá yẹn sọ sí mi. Ẹ ṣọ́ ara yín o. Ẹ ṣọ́ ara yín bí mo ṣe ń sọ fún yín o.
Ẹ̀gbọ́n mi, nǹkan tá a máa ṣe fún dádì kò dáa.
Ọmọ ọmọ o, ọmọ ọmọ, ọmọ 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 ní ọmọ ọmọ o, ọmọ ọmọ. Bẹ́ẹ̀ ni Olúwọ̀run fún wa lọ́mọ tí yóò sẹ́yìn dé wá o. Ọmọ ọmọ o, ọmọ Òní araṣọ lọ́jà o. Ọ̀la araṣọ lọ́jà o. Òní araṣọ lọ́jà o. Ṣẹ́rí ọ̀la araṣọ lọ́jà o. Ọjọ́ bá kú aṣọ àṣẹ̀gbẹ́ ọmọ ní kára o. Ọjọ́ bá kú aṣọ àṣẹ̀gbẹ́ ọmọ ní kára o. Fún mi láyọ̀ omi kúnlé tó ti dé. Ọmọ ọmọ o, ọmọ ọmọ, ọmọ ọmọ fẹ̀mú kọ́ máa dà kọrin kọrin kọrin. Ọmọ ọmọ o, ọmọ ọmọ. Olúwọ̀run fún wa lọ́mọ tí yóò sẹ́yìn dé wá o. Ọmọ ọmọ o,